Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Mo ní gbogbo àgbáyé, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ayérayé tó ń ṣiṣẹ́ rírí nínú àìrí o. Bàbá mi tó ń bẹ níbi gbogbo nígbà gbogbo. Alánà ọ̀fànà, olóòní òfòní, ọlọ́jọ́ gbogbo ọ̀fọ́jọ́ gbogbo. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Bẹ́ẹ̀ ni, ẹ máa bá mi júbà bàbá, ẹ máa bá mi júbà arúgbó ọjọ́, gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyà tí ẹkùn ọkọ̀ òkè. Ẹkùn ọkọ̀ Fáráò, Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Ẹ jẹ́ àjọ máa júbà ẹ lọ nínú ilé. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ ètò wákàtí ọ̀rọ̀ àṣẹ lọ́jọ́ ti tèní. Tàlẹ̀yìn fẹ́ júbà bí ò ṣe arúgbó ọjọ́ tá a jọ ń júbà yín náà ni. Kí wọ́n máa fi yẹn náà kí yín kó àmójúbà ètò yìí lọ́jọ́ tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bàbá wa nínú Olúwa tí wọ́n máa ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run lórí ètò yìí, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí àjọ dé ni. Ìránṣẹ́ Ọlọ́run alààyè Evangelist Israel Olúwaṣeun Akínwándé, wọ́n wà níkàlẹ̀, wọ́n wà ń digbí, wọ́n tún ti dé, Ọlọ́run ti kún wọn fún agbára. Tèmi á tún lágbára, á tún gbogbo ìjọba èṣù tí ń wọ jìnnìjìnnì báyìí, gbogbo ogun inú ayé ẹ̀ gan ó ti ń ṣe ẹ́, wọ́n ti ẹ̀rù ti dé, ìbẹ̀rù bojó ti dé, nítorí pé ọ̀rọ̀ á tún jáde lẹ́ni àṣà tẹ̀lé. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlá, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ rọra sá. Àmín Jésù.
Yóò dára fún yín.
Àmín.
Ẹ ní dárí ṣe o.
Àmín Jésù.
Ọlọ́run ó máa bá yín rìnrìn àjò ayé.
Àmín Jésù.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan pé agbára Ọlọ́run kó máa bá wọn ṣiṣẹ́ o.
Lórúkọ Jésù. Kíkàdà yẹn. Àmín Jésù.
Ìdarapọ̀ Ọlọ́run kó darapọ̀ mọ́ iléeṣẹ́.
Àmín Jésù.
Òkè òkè ní iléeṣẹ́ yìí ló máa máa lọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Mo kí gbogbo àwọn ènìyàn wípé ẹ kú kalẹ̀ lénìí.
Ẹ kú ìkàlẹ̀ ńlé.
Mo lè gbàdúrà fún yín lónìí wípé Ọlọ́run máa dá sọ̀rọ̀ ayé yín.
Àmín Jésù, ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Nítorí àkókò wa, ní last week mo ń sọ nípa ìdásí láti òkè wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo wá sọ wípé àwọn kọ́kọ́ wà, àwọn ìgbésẹ̀ kan wà téèyàn máa gbé kí Ọlọ́run tó dá sí ọ̀rọ̀ èèyàn.
Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ ayé èèyàn.
Mo wá sọ yín pé èkíní téèyàn lè ṣe tọ́lọ́run fi dá sọ́rọ̀ ayé èèyàn ni pé èèyàn gbọ́dọ̀ jẹ́ aládùúà.
Tó máa gbàdúrà, bẹ́ẹ̀ ni.
Nínú ìwé Acts chapter 12, tá bá kà á from 41, tá bá kà á lọ, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀ nígbà tó ti gbogbo àwọn ìjọ ènìyàn wọ́n kóra wọn jọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí í gbàdúrà. Ìṣẹ̀lẹ̀ áńgẹ́lì Ọlọ́run dẹ̀ lọ, ó dẹ̀ mú Pétérù jáde. Nínú ìwé Acts chapter 16 verse 25 and 24, ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ńbẹ̀ náà.
Ó tún ṣẹlẹ̀ ńbẹ̀.
Number one ní àdúrà.
Àdúrà.
Number two tí èèyàn lè fi pé ìdarapọ̀ Ọlọ́run sínú ayé ènìyàn, pé kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé ènìyàn, òun ní ìyìn.
Bẹ́ẹ̀ ni sà. Ìyìn.
Orin kan sọ, ó ní Olúwa yóò dìde
nínú ògo rẹ̀, amúnú mi dùn, àyígbà mi padà sí rere. Á wọ̀ mí láṣọ ògo, á mú aṣọ ẹ̀gàn kúrò. Olúwa ni yóò dìde nínú tèmi o.
Yes, sir.
Nínú ìyìn ni ìṣẹ́gun wà.
Nínú ìyìn nìṣẹ́gun wà.
Nínú ìyìn ni agbára wà.
Nínú ìyìn lágbára wà.
Nínú ìyìn ni ìdáǹdè wà.
Hey.
Olórin tó kọrin yẹn, ó ti ń dá jagun ayé ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó ti ń dá jagun ayé ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ní ìgbà tí àkókò kan dé, ló fi wá kọrin pé Olúwa máa dìde nínú agbára rẹ̀.
Olúwa máa dìde.
Á mú inú rẹ̀ dùn.
Hey.
Á yí ìgbà rẹ̀ padà.
Padà.
Mo sọ sí ayé àwọn ènìyàn kan tó rí àmì ṣe.
Lórúkọ Jésù.
Ó ti ń dáyé ṣe tẹ́lẹ̀.
Ee.
Ó ti ń dá ìrìn àjò rìn tẹ́lẹ̀.
Kábíyèsí o.
Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ bá ẹ rìnrìn àjò.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ wípé Olúwa máa múnú rẹ dùn.
Àmín Jésù.
Olúwa máa yí ìgbà rẹ padà sí rere.
Àmín Jésù.
Ohun kejì tí ènìyàn ṣe tí Ọlọ́run fi ń dá sí ayé ènìyàn, òun ni pé ìyìn.
Bẹ́ẹ̀ ni.
Òun ni pé ìyìn. Bí èèyàn bá ti ń yin Ọlọ́run, Ọlọ́run á sì dá sí ayé ènìyàn.
Bẹ́ẹ̀ ni. Hey, Ọlọ́run á dá sí ayé ènìyàn.
Nínú ìwé Acts of Apostles chapter 16.
Iṣẹ́ àwọn àpọ́stélì.
Bẹ́ẹ̀ni, verse 25 and 26.
Orí 26.
Bẹ́ẹ̀ni, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ bá mi kà.
Ẹsẹ̀ 25 àti 26.
Bẹ́ẹ̀ni, 25 and 26. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ó ní ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́,
Ṣùgbọ́n ẹ gbọ́, láàárín ọ̀gànjọ́ òru.
Pọ́ọ̀lù òun Sáílà ń gbàdúrà.
Sàkábà, ẹ gbọ́, ó ní Pọ́ọ̀lù òun Sáílà. Number one, mo sọ last week pé tọ́lọ́run bá fẹ́ dá sọ́rọ̀ ayé ó gbọ́dọ̀ lè gbàdúrà.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni wọ́n náà ṣe?
Wọ́n ń gbàdúrà.
Èèyàn 10 tó ṣe
Ee, kíkà yí dàbà sáńdà yà.
ìṣẹ́jú 10 lórúkọ Jésù, àdúrà ẹ ti gbà.
Àmín Jésù.
Wọ́n gbàdúrà.
Wọ́n ń gbàdúrà.
Kí ló tún wá ṣe o?
Wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run.
Èkejì ni wípé wọ́n ń kọ orin ìyìn sí Ọlọ́run.
Hey. Olúwa o.
Àkọ́kọ́ ni pé wọ́n gbàdúrà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé
Wọ́n ń kọrin ìyìn.
Èlíkà báskàdàbà.
Málídà yíkàbà sáńdà yàkàbà kékékékéké.
Bó o ti yin Ọlọ́run, ìdarapọ̀ Ọlọ́run máa darapọ̀ mọ́ ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ó ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Wọ́n wà nínú ilé túbú. Wọ́n tì wọ́n sínú túbú. Wọ́n ń gbàdúrà ní túbú. Wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tó ń yan Ọlọ́run.
Àwọn ará túbú sì tẹ́tí sí wọn.
Àwọn ará túbú, àwọn prisoners ní tiwọn náà, wọ́n ń tẹ́tí, wọ́n fetí sílẹ̀, wọ́n ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Lójijì, ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lójijì.
Tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mì tìtì.
Ẹ gbọ́, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí.
Lórúkọ Jésù.
Kí ni ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀? Ìdè tí ayé ti fi dè ẹ́ lọ́jọ́ tó ti pẹ́.
Lórúkọ Jésù.
Mo sọ last week pé wọ́n máa ń de àwọn èèyàn togotogo.
Bẹ́ẹ̀ ni.
Ìdè ojú kan wọ́n fi di ayé ẹlòmíì. Ọfà ojú kan wọ́n ti fi dá ẹlòmíì dúró sójú kan. Èmi ò mọ ìdè tí ayé ti fi dè ẹ́ ní ọjọ́ tó ti pẹ́. Ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Wọ́n ní lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí.
Bíbélì sọ wípé gbogbo ilẹ̀ mì jìjì. Gbogbo ilẹ̀kùn nígbà tí Paul and Silas tí wọ́n gba àdúrà tí wọ́n sì ń kọrin, wọ́n ní gbogbo ilẹ̀kùn sì ṣí.
Ìdè gbogbo wọn sì tú sílẹ̀.
Ìdè tí ayé tí wọ́n ti fi dè wọ́n, Bíbélì sọ pé gbogbo ẹ̀ dẹ̀ tú.
Nígbà tí onítúbú sì tají, ó sì rí i pé àwọn ilẹ̀kùn túbú sì ṣí sílẹ̀.
Onítúbú tají o. Ó rí i pé Gbogbo ilẹ̀kùn, áńgẹ́lì Ọlọ́run ti wá ṣí gbogbo ilẹ̀kùn sílẹ̀.
Ó fa idà rẹ̀ yọ.
Ó fa idà yọ.
Ó sì fẹ́ pa ara rẹ̀.
Ó fẹ́ pa ara ẹ̀ pé ọ̀rọ̀ dé o.
Ó ṣe bí àwọn ará túbú ti sá lọ.
Ó pé ọ̀rọ̀ dé o, ọ̀rọ̀ dé o, kàbálì kàdàbà sàkàdàbà. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa mú ọ̀tá rẹ̀ pokùnso. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa mú ọ̀tá rẹ̀ fẹ́ para rẹ̀.
Kábíyèsí o. Lórúkọ
Ẹ̀yin tẹ́ ṣàmì ẹ̀dá.
Jésù Kristi. Lídàkà yídàbà sáńdà yàdàbà kékékékéké.
Lórúkọ Jésù lọ́sẹ̀ yìí, ó yá kó lọ ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ẹ gbọ́, wọ́n gbàdúrà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yin Ọlọ́run. Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀. Ìyìn mú ìtúsílẹ̀ wá.
Lórúkọ Jésù.
Nínú ìyìn ni ìtúsílẹ̀ wà.
Lórúkọ Jésù.
Nínú ìyìn ni ìdáǹdè wà.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ irú ìdè tí ayé fi dè yín o.
Bàbá aláàánú.
Ẹlòmíì, ìdè àìsàn ni ayé ti fi dè.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlòmíì, ìdè ìṣẹ́, èèyàn wà ní ìdè ìṣẹ́ o. Ìṣẹ́ ló ń ṣẹ́.
Poverty.
Ó máa jáde láti ìdájí, òru ló máa wọlé.
Ah.
Kò ní lè jẹun tó wù.
Olúwa ò, mo kọ̀ ọ́.
Àṣẹ jáde.
Lórúkọ Jésù.
Irú ìdè Wo ni Sàtáánì fi di ayé rẹ?
Bàbá o.
Ẹ̀yin tẹ́lẹ̀ ṣàmì ẹ̀dá. Lọ́sọ̀ yìí, Olúwa máa tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Nítorí pé Ọlọ́run fẹ́ dá sí ọ̀rọ̀ ayé.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyìn máa ń mú ìdásíwọ́ fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Èyí ni wípé àwọn Paul wọ́n wà nínú ìdè. Wọ́n bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run dẹ̀ dá sí ọ̀rọ̀ wọn. Ọlọ́run rán áńgẹ́lì, ó ní lọ tú sílẹ̀. Wọ́n dè wọ́n lọ́wọ́, wọ́n dè wọ́n lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìyìn, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ àti ẹsẹ̀ gbogbo ẹ̀ ṣe Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé tí ayé ti fi dè ẹ́.
Ó máa já. Lórúkọ Jésù.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àìrí. Ìdè àìrí tí àwọn alágbára òkùnkùn tó fi di ayé rẹ.
Lórúkọ Jésù.
Ẹ̀yin tẹ́ rí àmì yẹn ṣọ̀dà. Lórúkọ Jésù, ó yẹ kó já.
Àmín Jésù.
Mo ní kó já.
Àmín Jésù.
Ó yẹ kó já.
Àmín Jésù.
Ìwọ ìyá tó ṣàmì yẹn, ìdí ayé lára rẹ lórúkọ Jésù, ó yẹ kó já.
Àmín Jésù.
Ìwọ bàbá tó ṣàmì yẹn, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àwọn àgbà tí wọ́n ti fi di ayé rẹ.
Lórúkọ Jésù.
Tí wọ́n fi di ọmọ rẹ, tí wọ́n fi de iṣẹ́ rẹ, tí wọ́n fi di ògo rẹ. Níbo làmì ti lé?
Lórúkọ Jésù.
Ó yẹ kó já.
Àmín Jésù.
Ìyìn máa ń já ìdè.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ìdè ni wọ́n fi dé Paul and Silas. Wọ́n wá tì wọ́n sínú túbú. Wọ́n gbàdúà. Nígbà tó gbàdúà, wọ́n wá tún tì ìsẹ̀ sí yìn.
Bàbá o.
Wọ́n wá yin Ọlọ́run.
Wọ́n yin Ọlọ́run.
Àwọn ogun ọ̀run darapọ̀ mọ́ wọn. Ẹ̀yin ènìyàn yẹ gbọ́.
Ó yá o.
Bẹ́ẹ̀ tí ń lọ lọ́sẹ̀ yìí, ogun ọ̀run máa darapọ̀ mọ́ yín.
Àmín Jésù.
Mo ní ogun ọ̀run máa bá yín ṣiṣẹ́ pọ̀.
Àmín Jésù.
Ogun ọ̀run máa jàjà fún yín.
Àmín Jésù.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé Chronicles o.
Yes, sir. Yes, sir.
Inú ìwé Chronicles chapter 20, tá a bá kà á nítorí àkókò wa, 20 to 25, wọ́n ń pè èèyàn kan ní Jehoṣafati.
Chronicles.
Jehoṣafati ó yan àwọn akọrin ogun ṣẹlẹ̀.
Orí 20.
Ó wá yan àwọn akọrin, ó ní kí àwọn akọrin kan máa kọrin. Wọ́n dẹ̀ ń kọrin lọ. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ o. Ọlọ́run fi ogun ẹ̀yìn, ó fi ja àwọn ọ̀tá wọn. Gbogbo ẹ̀yin tí ọ̀tá ń lé káàkiri, torí àkókò wa, from 20 to 25 ni.
Ẹsẹ̀ kelòó? Ok, ká fi ilẹ̀.
Àwọn èèyàn kan máa kà á lé nítorí àkókò wa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run fi ogun ẹ̀yìn, ó fi ja àwọn ọ̀tá.
Ó fi ja àwọn ọ̀tá ẹ̀.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Gbogbo ọ̀tá tó ní ò ní débi ògo. Gbogbo ọ̀tá tó ní ò ní ṣe rere.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀tá tó ní ò ní lú àlùyọ. Àwọn ọ̀tá kan wà, wọn ò fẹ́ kéèyàn jèrè láyé.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó ní ò ní jèrè láyé. Tó o bá ti ṣàmì lọ́sàn yìí,
Ọ̀tá tó ní ò ní jèrè.
Jésù ti Násárẹ́tì. Ọlọ́run kò fógun ẹ̀yìn jà wọ́n.
Àmín Jésù. Wọ́n ní ọ̀tá tó ní má gòkè. Ọ̀tá tó ní má kọjá. Ọ̀tá tó ní má lu àlùyọ. Lórí rẹ ni mo gbà lọ.
Tó o bá ti ṣàmì lọ́sàn yìí, gbogbo ẹni tó lóun máa dá ẹ dúró.
Lórúkọ Jésù Kristi.
Gbogbo ẹni tó ní ò ní jẹ́ èèyàn láyé. Níbo ni àmì ti lẹ̀?
Ibo ló ti rinlẹ̀?
Lọ́sẹ̀ yìí, ó máa gorí wọn kọjá.
Àmín Jésù.
Mo ní ó máa gorí wọn kọjá.
Àmín Jésù.
Nígbà tí Jèhóṣáfátì àtàwọn akọrin tó ń yan Ọlọ́run, Ọlọ́run dá sọ̀rọ̀ wọn.
Ó dá sọ́rọ̀ wọn.
Nígbà tí wọ́n yan Ọlọ́run, Ọlọ́run jà fún wọn. Nígbà tí Ọlọ́run yan Ọlọ́run, Ọlọ́run fún wọn ní ìṣẹ́gun. Ẹ gbọ́ ohùn Ọlọ́run lẹ́nu mi lọ́sẹ̀.
Lórúkọ Jésù Kristi.
Lọ́sẹ̀ yìí bẹ́ẹ̀ ti ń lọ, Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ yìí.
Àmín Jésù.
Lọ́sẹ̀ yìí bẹ́ẹ̀ ti ń lọ, Ọlọ́run máa jà fún yín o.
Àmín Jésù.
Báwo lọ́lọ́run ṣe dá sọ̀rọ̀ wọn? Wọ́n bẹ̀rẹ̀ sí í yin Ọlọ́run.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run.
Alágbádá iná, ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà.
Bá mi ní hùn.
Ògbénu wúndí aṣoyún.
Bẹ́ẹ̀ ni, gbénú adélébọ̀ ṣògo. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó lágbára ńlá ju ayé àti ọ̀run.
Kábíyèsí Olódùmarè.
Kìnìún ẹ̀yà Júdà. Ọba tó lọ́ra rẹ̀ lọ́jọ́ tó lé téńté.
Bẹ́ẹ̀ ni.
Aláàlà funfun ọ̀run. Bàbá mi tó ju gbogbo bàbá ayé lọ. Wọ́n ṣe pé ń bí, wọ́n pè ń Canada.
Ọ̀rọ̀ kàǹkà tí gbénú ọmọ ènìyàn fọ̀hùn.
Gbogbo ilẹ̀ orílẹ̀-èdè bẹ́ẹ̀ dẹ̀ ló ń dá wọn lóhùn.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí túmọ̀ sí pé létí gbàròyé.
Bẹ́ẹ̀ ni, elétí gbàròyé ni. Linda Kayidaba Sanda Yadaba.
Kí ni àròyé rẹ lónìí? Ọlọ́run máa dá ẹ lóhùn.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé gbogbo ibi tó ti ń pè é, at the same time ló ń dá sí ọ̀rọ̀ wọn.
Ó ń dá sí ni.
Èèyàn ló lè jẹ́ pé bọ́ bá ń bá sọ̀rọ̀ ń bí, tó bá tún bá sọ̀rọ̀ lọ́hùn, Kọ́kọ́ ní attention.
Kò ní gbọ́ mọ́. Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n Ọlọ́run Gbogbo ibi tó bá ti ń bá sọ̀rọ̀, at the same time ló fún ọ l'attention. Agbára Ọlọ́run pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Agbára Ọlọ́run pọ̀.
Yes sir. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Ó wó di Jẹ́ríkò.
Ẹni tó bá ti dá sí ọ̀rọ̀ ẹ̀, ìṣòro ẹ̀ dópin.
Yes sir. Ó ti dópin.
Èèyàn 12 tó ṣe àmín tó lágbára tó lè láàárín ìṣẹ́jú kan, ìṣòro ayé rẹ̀ dópin lónìí.
Lídà kàyídà bàsáńdà yàkà. Àmín Jésù.
Kí ni mò ń try láti sọ?
Yes sir.
Òun ni wípé ìgbésẹ̀ tá a máa gbé tí Ọlọ́run máa fi dá sí ọ̀rọ̀ ayé wa. Number one, àdúrà.
Àdúrà.
Number two, ìyìn.
Ìyìn.
Number three, ìdúpẹ́. Ẹni tó bá dúpẹ́ orí àná, á tún ṣe kí ni?
Bẹ́ẹ̀ni. A tún rí èmi ìgbà.
Ẹni tó bá mọ bó ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ló máa ń rí ìdásí Ọlọ́run. Òun ni Ọlọ́run máa máa dá sí ọ̀rọ̀ ẹ̀ ní gbogbo ìgbà. Èyí túmọ̀ sí wípé nínú ìwé John 11, John chapter 11, tabaka from verse 41, from verse 41 to 44, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀.
John 11. John 11.
Jésù Olùgbàlà fúnra ara ẹ̀, ó mọ bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ènìyàn tí ò bá mọ bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
Kò lè rí nǹkan gbà.
Òun lè tún ní pé Ọlọ́run ò lè bá rìnrìn àjò.
Ee, Olúwa o.
Níbi òkú Lásárù, Jésù Olúwa gbójú sókè. The first thing tí Jésù Olúwa ṣe ni pé ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní, "Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ gbọ́ ti tèmi."
Ìwọ máa ń gbọ́ Jésù orí 40.
41.
41. Nígbà náà ni wọ́n gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí.
Òkúta náà nígbà tí Lásárù ti kú fún ọjọ́ 4. Èmi ò mọ nǹkan tó ti dòkú nínú ayé rẹ. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Nítorí wípé a ti yin Ọlọ́run.
Ní kàyídàbà.
Nítorí pé a ti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àṣẹ tẹ̀lé wípé gbogbo ohun tó ti kú lọ́wọ́ rẹ̀, lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Jésù sì gbé ojú rẹ̀ sókè.
Jésù ó gbé ojú rẹ̀ sókè.
Ó wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ
Ó wí pé, Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ
nítorí tí ìwọ máa ń gbọ́ tèmi.
nítorí pé ìwọ a sì máa gbọ́ ti tèmi.
Èmi ti mọ̀ pé ìwọ máa gbọ́ ti tèmi nígbà gbogbo.
Mo mọ̀ pé ó máa gbọ́ Nígbà gbogbo ló máa gbọ́.
Ṣùgbọ́n nítorí ìjọ èèyàn tí ó dúró níhìn-ín ni mo ṣe wí kí wọn kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi.
Mo wí pé Olúwa, mo dúpẹ́ o nítorí pé agbára rẹ pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ohun tí o ò lè ṣe. Pẹ̀lú ìwọ Olúwa, ohun gbogbo ní ṣíṣe.
Ó ní ṣíṣe.
Mo dúpẹ́ nítorí wípé o máa gbọ́ ti tèmi. Kí àwọn èèyàn yìí lè gbàgbọ́ pé ìwọ ni Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe lé ohùn rara
Nígbà tí Jésù dúpẹ́ tán, ó pariwo orúkọ rẹ̀
pé, Lásárù, jáde wá.
Àṣẹ lélẹ́yìí o. Ẹ gbọ́, nígbà tí Jésù dúpẹ́ tán, ó ti mọ ohun tó tẹ̀lé wípé ìyanu máa tẹ̀lé. Àṣẹ ń jáde.
Lórúkọ Jésù.
Kí ni nǹkan tó ti dòkú lọ́wọ́ ẹ lọ́jọ́ tó ti pẹ́? Mo pariwo lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ohun kọ́kọ́ mú kí Lásárù jíǹde.
Ẹ o.
Èkọ́kọ́ mú kúrò nínú òkú.
Bẹ́ẹ̀ ni.
Òun ni wípé ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ló ń rí nǹkan gbà.
Bẹ́ẹ̀ ni.
Òun ni Ọlọ́run ń bá ṣe pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ni Ọlọ́run ń bá lò pọ̀. Òun ni Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀.
Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò bá mọ bá ṣe ń dúpẹ́, kò lè rí nǹkan gbà.
Pínpín.
Nígbà tí Jésù tó wàásù fáwọn èèyàn tán, níbi tó ti ń wàásù, ebi tí wọ́n ń pa àwọn èèyàn. Nínú ìwé John chapter 6, tabaka verse 11 to 13, nítorí àkókò, ẹ ọ̀pọ̀ èrò tí wàá mẹ́, ọmọ kékeré kan ṣo péré ló kàn ní àkàṣù àkàrà márùn àti ẹja wẹ́wẹ́ méjì. Jésù dẹ̀ gbójú ẹ̀ sókè. Ibẹ̀ yẹn ni divine multiplication wà o.
Bẹ́ẹ̀ ni.
Agbára ọ̀pọ̀. Ẹni tó bá ń dúpẹ́, nǹkan máa ń pọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹni tó bá mọ bá ṣe ń dúpẹ́, ó máa máa ní àníṣe.
Ó máa máa ní ànító àti àníṣẹ́kù.
Ọlọ́run máa máa pèsè fún àìní ẹ̀. That means pé ẹni tó bá ń dúpẹ́, gbogbo nǹkan tó bá ti dáwọ́lé, ó máa yọrí sí rere. Jésù gbójú sókè. Bíbélì pé ó gbójú sókè. Ó ní, "Bàbá, mo Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Bó ṣe dúpẹ́ báyìí, bó ṣe gé àkàrà báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pọ̀ sí. Èyí túmọ̀ sí wípé ẹni tó bá ti ń dúpẹ́, ó máa máa rí gbà.
Bẹ́ẹ̀ ni.
Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù.
Nǹkan wo ló yẹ kó ti dín ńlá lọ́wọ́ ẹ̀?
Lórúkọ Jésù Kristi.
Èyí tó wá ń di kékeré mọ́ ẹ lọ́wọ́.
Lebo kayida sanda kaba.
Èyí túmọ̀ sí Ẹlòmíì, mo ń sọ last week pé ẹlòmíì tó bá dáwọ́ lé nǹkan báyìí, ó bẹ̀rẹ̀ business pẹ̀lú ọ̀pọ̀ owó. Ṣùgbọ́n tó bá máa wò ó báyìí, kòkòrò ajẹrun, ó ti jẹ́run tán.
Ó ti tán. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì báyìí, wọ́n ti ràn án lọ́wọ́. Àìmọye àwọn èèyàn tó ti ràn án lọ́wọ́. Kàkà kí ọwọ́ ẹ̀ máa pọ̀ sí, wọn Sàtánì rọ́wọ́ ẹ̀ sẹ́yìn.
Ọ̀rọ̀ sẹ́yìn.
That means pé nǹkan kan ń ṣiṣẹ́ lórí ìṣẹ̀dá ẹ̀. Ó ní ìdí ìbẹ̀wò Ọlọ́run.
Ó ní ìdí ìbẹ̀wò Ọlọ́run.
Gbogbo ẹ̀yin tẹ́ ń tajà, gbogbo ẹ̀yin tẹ́ ń tajà, tẹ́ ń rajà, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe contract, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, àṣẹ Olúwa jáde.
Lórúkọ Jésù.
Kí ni ò jẹ́ kí agbára ọ̀pọ̀ kó wà nínú ayé yín?
Àṣẹ Olúwa jáde. Kábíyèsí.
Mo gbàdúrà lọ́sàn yìí o, pẹ̀lú àṣẹ Olúwa.
Pẹ̀lú àṣẹ Olúwa.
Bẹ́ẹ̀ tí ń lọ lọ́sẹ̀ yìí, ó yá, ẹ lọ jèrè.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ó yá, ẹ lọ jèrè.
Àmín Jésù.
Jésù Olúwa dúpẹ́, ó gbóhùn sókè, ó dẹ̀ dúpẹ́.
Ó dúpẹ́.
Búrẹ́dì dẹ̀ bẹ̀rẹ̀ sí pọ̀.
Ó pọ̀ sí i.
Ẹja dẹ̀ bẹ̀rẹ̀ sí pọ̀. Níbi tí ẹ̀rù Ọlọ́run bá mi dé, nítorí pé Ọlọ́run dá sí i. Ọmọbìnrin tó kọ̀ wá pẹ̀lú ẹja wẹ́wẹ́ méjì àti iṣu àkàrà máa, Bíbélì sọ pé ó padà lọlé pẹ̀lú 12 baskets.
Kábíyèsí Ọlọ́run.
Èyí túmọ̀ sí pé apẹ̀rẹ̀ 12 yẹn, from January to December, oúnjẹ tó máa jẹ, Ọlọ́run ṣe kí ni? Ó ti pèsè ẹ̀.
Kábíyèsí.
Àṣẹ Olúwa lélẹ́yìí.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì yìí ṣe, tí ọdún yìí máa fi parí, títí ọjọ́ ayé yín, lórúkọ Jésù, ẹ ò ní ráńgó.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Títí ọjọ́ ayé yín, ní pé ebi ò ní pa yín.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé ẹni tí Ọlọ́run bá ti dá sí ọ̀rọ̀ ẹ̀, ohunkóhun tó bá fẹ́ lọ́kàn, òun lọ́lọ́run máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nítorí àkókò wa, kí ni ìrìn àjò téèyàn máa nílò láti rìn kí Ọlọ́run tó dá sí ọ̀rọ̀ ayé yẹn? Ìgbésẹ̀ wo lèèyàn nílò láti gbé?
Láti gbé.
Kí lóhun tó yẹ kéèyàn ṣe? A gbọ́dọ̀ mọ bá a ṣe ń ṣe àlejò. A gbọ́dọ̀ mọ bá a ṣe ń ṣe kí ni?
Ṣe ń ṣe àlejò.
Bá a ṣe ń ṣe àlejò. Ẹlòmíì ó ya ohun débi wípé kò mọ bá ṣe ń fúnyàn ní nǹkan. Kò mọ bá ṣe ń ṣe oore fúnyàn. A gbọ́dọ̀ lè ṣoore.
A gbọ́dọ̀ lè ṣoore.
mọ bá a ṣe ń ṣe àlejò.
A gbọ́dọ̀ lè ṣàlejò.
Òun ló ṣẹlẹ̀ nínú ìwé First King chapter, the book of First King chapter 3 verse 4 and 5. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ ńbẹ̀. Solomon ó ṣe ó fún Ọlọ́run sacrifice tó fún Ọlọ́run, ẹbọ ìrúbọ tó ṣe fún Ọlọ́run, inú Ọlọ́run dùn sí i nítorí pé ó mọ bó ṣe ń fi fún ni. Ẹ̀wọ̀n òyìnbó sọ pé, "Give and it shall Ohun tó bá ti fún ẹ, òun náà ló máa fún ẹ padà.
Shall be given unto you.
A gbọ́dọ̀ mọ bá a ṣe ń fún ni. A gbọ́dọ̀ mọ bá a ṣe ń ṣe àlejò.
A gbọ́dọ̀ mọ bá a ṣe ń fún ni.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ mọ bá a ṣe ń fúnni, a dẹ̀ gbọ́dọ̀ mọ bá a ṣe ń ṣe àlejò. Nínú ìwé Genesis chapter 18, when we read from verse 1 to 5, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ọlọ́run rán áńgẹ́lì lọ sí ilẹ̀ Sodom and Gomorrah láti lọ ṣe ìparun. Along the way, jọ Abrahamu ó yọjú síta, ó dẹ̀ rí wọn, ó ní pé àjèjì làwọn eléyìí. Wọ́n mọ wọn rí o, ṣùgbọ́n wọ́n dàbí áńgẹ́lì bí ènìyàn ni wọ́n. Ẹ gbọ́ mi dáadáa. Áńgẹ́lì bí ènìyàn ni wọ́n. Wọ́n lọ, they are going for a special assignment. Assignment tó ń lọ fún is for destruction, láti lọ ṣe ìparun ní Sodom and Gomorrah. Ṣùgbọ́n lójú ọ̀nà wọn, bó ṣe ń lọ, Abrahamu rí wọn, wọ́n gbá wájú ilé Abrahamu kọjá. Abrahamu wá pè wọ́n, ó ní, "Ẹ wá." Ó ní, "Mo rí i pé wọn ò wá sílé Abrahamu o. Abrahamu ló pè wọ́n, ó ní, "Ẹ wá, ẹ yẹ ọ̀dọ̀ mi." Wọ́n yẹ̀ sọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ ní kọjọ́ kó lóun rí i pé àlejò níyí, arìnrìn àjò níyí. Abrahamu ó ní kí Sarah kó ṣe oúnjẹ, ó ṣe oúnjẹ fún, ó ṣe wọ́n lálejò. Ẹ gbọ́ o, assignment tá fún wọn ni wípé wọ́n lọ ṣe ìparun, ṣùgbọ́n nítorí pé wọ́n jẹ oúnjẹ aládùn, inú wọn dùn, ọkàn wọn balẹ̀, wọ́n súre fún Abrahamu. Áńgẹ́lì tá a rán kó lọ ṣe ìparun, ó wá tún ṣe oore lọ́nà.
Ó lọ ṣe ìparun. Káìkáì.
Òun ni wípé ẹgbọ́n nǹkan tó ṣẹlẹ̀, Abrahamu ó wá wò wọ́n báyìí, wọ́n wá sọ fún un pé ìwọ ó lọ́mọ, ṣùgbọ́n ní ìwòye ọdún tó ń bọ̀, ìkábọ́lù tó sábà.
Olúwa o. Lídà kàyídàbà, sàndà yàdàbà.
Ọdún tó ń bọ̀, èyí túmọ̀ sí wípé nítorí pé ó ṣe áńgẹ́lì lálejò, Ènìyàn ló pè wọ́n, ṣùgbọ́n áńgẹ́lì ni wọ́n. Áńgẹ́lì bí ènìyàn. Àwọn níbo ni àmì ti lé?
Lórúkọ Jésù.
Ètùrí àbàṣàkàbà.
Mákà yídàbà sanda.
Bó o ṣe ń lọ lọ́sẹ̀ yìí, áńgẹ́lì bí ènìyàn.
Áńgẹ́lì bí ènìyàn.
Ènìyàn bí áńgẹ́lì.
Hey!
Ẹ̀yin tẹ́ ẹ rí àmì yẹn ṣe dà, ó yá kó bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Oṣù ìbẹ̀wò láwa yìí o.
Yes sir.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe lọ́sẹ̀ yìí.
Hey! Lórúkọ Jésù.
Áńgẹ́lì ìrànwọ́.
Áńgẹ́lì ìrànwọ́.
Áńgẹ́lì ìbùkún.
Áńgẹ́lì ìbùkún.
Áńgẹ́lì àánú.
Áńgẹ́lì àánú.
Áńgẹ́lì ìtúsílẹ̀.
Hey!
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, ó yẹ kó bẹ ilé yín wò.
Àmín Jésù.
Nítorí pé táńgẹ́lì ẹ bá dé, o nílò láti ṣe kíni?
Hey!
Kó o ṣe lálejò.
Bẹ́ẹ̀ni.
Olórin ẹ̀ sọ ní lọ́gán tí ó dé.
Ó gbé.
Lọ́gán tí ó dé olùgbàlà.
Ayé mi létò.
Ẹni tó fẹ́ kí ayé rẹ̀ létò, ó ní ìdí ìbẹ̀wò olùgbàlà.
Hey! Bẹ́ẹ̀ ni o.
Ìkan ó tún sọ, ó náà ló ta áńgẹ́lì mi, olùrántí mi, àbí báwo ló ṣe kọ́?
Bẹ́ẹ̀ ni, áńgẹ́lì mi.
Áńgẹ́lì mi, olúkálùkù ní áńgẹ́lì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí áńgẹ́lì ẹ̀ ò bá tí ì bẹ̀ ẹ́ wò, tó ò bá tí ì rí ìbẹ̀wò, ìbẹ̀wò Ọlọ́run, ìbẹ̀wò áńgẹ́lì, ayé rẹ̀ rí bákan náà.
Hey! Hey! Hey!
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ẹ̀fọ́ Níbo ni ayé rẹ ti ní ìdí ìbẹ̀wò?
Níbo ni ayé mi ti ní ìdìbẹ̀wò?
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sẹ̀ yìí, Ọlọ́run kò rán áńgẹ́lì rẹ̀ sí ẹ.
Àmín Jésù.
Oṣù ìbẹ̀wò lọ́wọ́ yìí, Ọlọ́run kò bẹ̀ ayé rẹ wò.
Àmín Jésù.
Ẹni tí Ọlọ́run ò bá ti bẹ̀ wò, lásán ló wà.
Bẹ́ẹ̀ ni.
Lórúkọ Jésù ò ní wáyé asán.
Àmín Jésù.
Àkókò wa ti lọ.
Ẹ ṣeun bàbá wa, iṣẹ́ àdúpẹ́, kú iṣẹ́ Olúwa látàtàárọ̀. Olúwa á máa sọ agbára yín dọ̀tun. Bí mo ti máa ń sọ fún yín lórí ètò wípé Ọlọ́run ó máa fi agbára, á máa fi kún agbára fún yín. Ẹ̀yin pàápàá ẹ̀ ní jẹ́ signboard tí ó mọ gbé àwọn èèyàn dé ilẹ̀ ìlérí. Bí Ọlọ́run ṣe ń ṣe nínú ayé àwọn ènìyàn tí ẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run fún, tó ń ṣe dáadáa ribiribi, á tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ nínú ayé tiyín pàápàá. Gbogbo yín tẹ́ wà lélẹ̀ ni mo tún kí wa kú oríire lẹ́ẹ̀kan sí, nítorí pé ìbẹ̀wò ní láti òde ọ̀run. Ah, ó ti wọnú ayé yín, ó ti wọnú iṣẹ́ yín, ó ti wọnú gbogbo ìdáwọ́lé yín. Wọ́n ní áńgẹ́lì mi, ẹ̀yin náà bí bàbá wa ṣe ń sọ̀rọ̀ áńgẹ́lì yìí pé a nílò láti ṣe áńgẹ́lì lóore. Gbogbo yín tẹ́ ẹ fẹ́ ìbẹ̀wò Ọlọ́run, áńgẹ́lì tí yín lè jẹ́ bàbá wa tó jókòó sórí ìjókòó yìí. Ẹ pè wọ́n, ẹ pè wọ́n, ẹ dá sí, ẹ support ministry wọn kí ọwọ́ Ọlọ́run pàápàá kó lè bẹ ayé tiyín náà wò. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí láṣẹ Ọlọ́run ọba. Bàbá wa, ẹ bá ń pẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ ká máa.
Onídìí àdúrà, onídìí àdúrà àti advice, counseling. Pè mí sórí 080 33 60 71 04.
33 60 71 04.
080 33 60 71 04.
080 33 60 71 04. Gbogbo yín ẹ tẹ́ ẹ ti wà ní orí ìkàlẹ̀, ẹ má jẹ́ aládàáni kan jọpọ́n. Bí mo ṣe máa ń sọ fún yín, ẹ sọ fún àwọn èèyàn yín, gbogbo àwọn tí wọ́n ní StarTimes, ẹ ní kán lọ rà á, kán lè máa jẹ̀gbádùn ètò yìí, Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ, láago 4:30 gbogbo ọjọ́ ìsinmi. Ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, nítorí pé bí ogun ayé tiẹ̀ ṣe ń ṣẹ́ yẹn, má dà jẹ, ẹ fọ́n káàkiri. Bó ṣe ń fọ́n kiri yẹn, ogun ayé rẹ̀ sì tún ń ṣẹ́ síwájú àti síwájú sí i ni. Bá a ti wá ń lọ lé ní bàbá wa, ọ̀rọ̀ àṣẹ ẹyọ kan tó kù, ẹ bá ń jù.
Àṣẹ jáde pé áńgẹ́lì tó bẹ Séráà wò, áńgẹ́lì ló bẹ̀ wò.
Yes sir.
Ẹ lórúkọ Jésù, lọ́sẹ̀ yìí kó bẹ̀ ẹ́ wò.
Àmín Jésù.
Ọlọ́run lo Èlíṣà bí áńgẹ́lì fún opó ni. Àṣẹ ni mo pa o.
Lórúkọ Jésù.
Bó o ti ń ṣe oore, o kàn gbogbo kan ń ṣe oore, o kàn ń ṣàánú, ó wá dàbí òpó òrà láàánú. Ọ̀rọ̀ kan ṣoṣo ni Èlíṣà sọ, Èlíjà sọ. Ó ní o sọ fún opó yẹn pé ó ní kòròbó rẹ kì yóò Tó bá ti rí bẹ́ẹ̀, lọ́sẹ̀ yìí, ìrànwọ́ tó kọjú ọgbọ́n àti òye rẹ̀, ẹ̀yin tẹ́ rí àmì yẹn ṣe dà, Olúwa kó rán sí yín.
Kì yóò sì gbẹ mọ́. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ ni, àṣẹ́gun. Bá a ti ń dágbére lórí ètò lẹ́ni, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ká tún fi rí àtayọ̀, ká tún fi pàdé ní àkọ́tún ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀, ire o.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá.